Mamarazzi.
Ẹ jọ̀ṣẹ́ lọ́mú.
Àní ọmú àní géńdé.
Èwo ló ń jẹ́ géńdé nú ẹran?
Géńdé géńdé géńdé, ọmọkùnrin ló ń jẹ́ bẹ́ẹ̀, géńdé.
Ìyí tó wà sálẹ̀ màálù. Àmì oúnjẹ.
Àti pé gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn kò sọ̀rọ̀ ń bẹ̀.
Kò lè sọ̀rọ̀ ń bẹ̀. Tó ṣẹnu sórósó bí ẹnu ogún. Àti bí oṣù 3 nínú ilé yìí, o ni mo ti fọwọ́ kàn ló dàbẹ̀ ní pé mo kówó rẹ̀ sọ́wọ́.
My new baby.
Mọ́mí, abẹ́rẹ́ pé ọkùnrin rọ́pò try.
Kí ló fàyìn nínú àlòkù mọ́tò second hand?
Mọ́mí.
Matrix.
Kí ló ń ṣe lè fún tuntun? Níta ti ṣe lẹ́ẹ̀kan kan.
Kí la ṣe? Ṣé lè ta ṣe tó ṣe ṣúkẹ́ṣúkẹ́ tó ti dàbí omi òjò yẹn?
Ilé tó fi wó lé mi lórí bí ẹ̀rọ lòdì báyìí. Wá tí èmi promise ẹni marriage ni.
Èmi kòkòrò.
Kòkòrò kí ni? Kòkòrò táfíkì àbí kòkòrò wetin?
Àwọn mọ́mí ẹ̀ ló là ó ò débẹ̀ wò ló mọ bó ṣe rí.
Kí lẹ̀ ń sọ? Ẹ jọ, ṣé tó máa fi ẹ̀jẹ̀ títí gan tó máa fi dín òdòdó ní jóná lórí iná?
Kí ni nǹkan tẹ́ ní sàn?
Àná ẹ̀bára pando yamura àtọ̀bẹ̀fọ́.
Fùfú wà.
Ẹ sí fùfú.
Kò sẹ́kọ̀ọ́.
Ẹ sẹ́kọ̀ọ́ náà.
Kò sí tú.
Ah, ẹ sí ọ̀gá.
If I tell you say I love you, oh, my money, my body, now your own, oh baby. 30 billion for the account, yo. Yeah. Versace and Gucci for your body, oh baby.
Ẹ yẹyẹ ọmọ yẹn méjì ẹ fún àwọn ẹni.
Kò sí wàhálà, epo tó ti dúdú nu jẹnẹrétọ̀ yẹn sì máa lọ jò, màá dẹ̀ mọ́ lọ sí, màá dẹ̀ rán lọ sí bèṣe.
Àbí mo lè gbé mọ́tò kan wá lọ́la tí bá ń bọ̀?
Mo ní boyfriend tó lówó, ó ti promise mi pé ó máa fẹ́ mi, ó lè máa set up business fún mi.
Mo ṣe rojọ́ tó lọ́dọ̀ ìyá yẹn, ìyá yẹn ò máa dá mi lóhùn, ìyá yẹn máa ń gbéra mọ́.
Kí ló mean?
Ó gbéra.